Pé ohun tí à ń pariwo tí Sunday Adisa ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó sọ ẹbí nù sí, tó sọ ará nù sí, tó torí ẹ̀ sọ dúkìá nù, wípé nǹkan tí Yorùbá Wuyì ń pariwo wípé kó má ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, wípé gbogbo ohun tí Yorùbá Wuyì máa bọ́ síta tó máa sunkún, tí mo torí ẹ̀ gba orúkọ, gbogbo ohun tá à ń pariwo pé kó má ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ọmọ Yorùbá, báwo ni màá ṣe sọ fún yín pé ó ti padà ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, wípé wọ́n ti padà wọ ilẹ̀ Yorùbá, wọ́n ti padà ń wọ school kó àwọn ọmọ wa? Mo mọ̀ pé ẹrí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, ẹ̀ ń wò, ẹ ṣáà rí date tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Fúlàní, nílẹ̀ Haúsá, ó ti padà get started nílẹ̀ Yorùbá. Wọ́n ti wọ school ní ilẹ̀ Yorùbá, wọ́n ti ń kó àwọn ọmọ wa lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ah, ó mà ṣe o! Tára alẹ́ ẹni bá jalè, ó ṣe làáwí. Ó mà ṣe lára wa nílẹ̀ Yorùbá o, ó mà ṣe o lára wa nílẹ̀ Yorùbá. A jẹ́ pariwo títí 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 títí. I could remember, nínú òjò, máa bọ́ síta bá máa pariwo, nínú snow máa pariwo, "Ẹ̀yin èèyàn wa, ẹ wo ohun tó ń bọ̀, ẹ wo ohun tó ń bọ̀." Ṣó sì ń bọ̀ báyìí àbó ti dé? Ṣé ohun tá à ń pariwo pé ó ń bọ̀, ṣó sì ń bọ̀ báyìí àbó ti dé? Ó ń rúgbó bọ̀, ṣó sì ń rúgbó bọ̀ báyìí àbó ti dójú ẹ̀? Ariwo tá a pa títí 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 tí, àní jẹun, àní mu, a máa kétò, a máa fẹjú pọ́n ẹjọ́, ẹ̀yin èèyàn wa, wọ́n ń bọ̀ ní. Sunday Igboho fẹnu wú géètì, Àdìsá fẹnu já géètì, Yorùbá Wuyì aláwọ̀n lílo onítàìtọ̀ǹgì, Yorùbá Wuyì gbá àwo ṣẹráyé wa báyìí nílẹ̀ Yorùbá. Ṣe bẹ́ẹ̀ rí tó kọlù wá báyìí? Kò kọlù wá ní, kó dàbí pé ó rọ́ọ̀lù wá ni. Nílẹ̀ Yorùbá làwọn agbésùnmọ̀mí ti wọ school ní ọ̀sán gangan ní èní tí mo bá yín sọ̀rọ̀ yìí. Ogun dé, ogun dé o, ogun màmá dé, ogun dé. Wàhálà ti wà, wàhálà ti wà. This is too much for us nílẹ̀ Yorùbá. It's getting out of hand. Wàhálà, wàhálà gidi, confam wàhálà, orí ibú wàhálà, àgbákò wàhálà lélẹ́yìí nílẹ̀ tiwa, nílẹ̀ bàbá wa, nílẹ̀ Yorùbá tiwa ni wọ́n ti wọ school, ni wọ́n ti kó àwọn ọmọ wa. Yé yé, mi ìmọ̀ bí bó ṣe ń rí lára mi ló ṣe ń rí lára yín. Ó ń ṣe mí lára bákan bákan, bẹ́ẹ̀ ni pé kí ọjọ́, kí ọwọ́ aago bó ṣe é yí sẹ́yìn sí ìgbà tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà jáde. Àdìsá ò ní dààmú, ọmọ Adéyẹmọ ó. Ẹ bá mi ṣèwúre fọmọ Adéyẹmọ tó ti bá ní kí n máa ṣèwúre fún bí mo ṣe jókòó yìí, ó lè fẹ́ bá tẹ̀lé pè dání. Sunday Ìgbòho ò ní kó àgbákò àbúrú. Ọmọ Adéyẹmọ jáde, Àdìsá jáde, ó pariwo fún wa, ó láwọn kìnìún yìí náà ti yí wa ká. Ó ní ẹ jẹ́ àdìde, ẹ jẹ́ agbára wa kalẹ̀. Àdìsá wí tó. Ọmọ Adéyẹmọ pariwo, wọ́n pa ẹ̀gbọ́n ẹ̀, wọ́n pa ọ̀rẹ́ ẹ̀, wọ́n pa ọmọ ọ̀dọ́, ọmọ iṣẹ́ ẹ̀hún ọlọ́wọ́ ọ̀tún ẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé nǹkan ẹ̀ dèní, wọn ò tí ì gbélẹ̀. Yorùbá Wuyì, mo dẹ̀ pariwo, mo dẹ̀ pariwo kíkiní yìí má ṣẹlẹ̀. Mo pariwo, mo gbìyànjú wọn tèmi. Ẹ̀yin fans mi náà, mi ò ní jẹ́ kí pé akọ́lẹ́dì yẹn kó jọ́dọ̀ Yorùbá Wuyì nìkan ló wà. Mo kí ẹ̀yin tẹ̀ ń dúró ti Yorùbá Wuyì nígbà òjò, nígbà ẹ̀rùn, nígbà òtútù, nígbà ọyẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí péèjì Yorùbá Wuyì, tẹ́ ń pariwo, "Ẹ jẹ́ adádúró níṣẹ́, ẹ jẹ́ adádúró níṣẹ́, a máa dádúró níṣẹ́, kò sẹ́ni tó lè bá wa sọ́sẹ̀ àfi tá a bá dádúró níṣẹ́." Mo kí yín, mo yìn yín, ẹ kú ọmọ ṣe, ẹ kú fọmọ ènìyàn ṣe. Alálẹ̀ ilẹ̀ Yorùbá máa san èmi àti yín ní ẹ̀san. Àwọn ìrandíran wa, a máa sọ ìtàn fún wọn pé èmi náà wà lára àwọn tó dìde, ẹ̀yin náà wà lára àwọn tó dìde, pé n tó ṣẹlẹ̀ lẹ́ni 15th of May 2026 kó má ṣẹlẹ̀. Mo dúpẹ́, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbáwùyí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwọn tá a jẹ́ ọmọ ọkọ, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo kí gbogbo wa pátá. Mo bá yín dúpẹ́ o, mo bá yín yọ̀. Èmi náà bá ara mi dúpẹ́, mo bá ara mi yọ̀. Tọ́bọ̀ wá sí pé kí ló tọ́pẹ́, kí ló tọ́ ayọ̀ tó gbé, màmá sọ pé mo wà, èmi àtàwọn olólùfẹ́ Yorùbáwùyí sẹ́ á wà lára àwọn tó ń pariwo pé ohun tó ṣẹlẹ̀ lénìí kó má ṣẹlẹ̀. Á wà lára àwọn tí a prevent ẹ̀ pé kó má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Haúsá náà ti ń kó wọn, wọ́n wọ school, wọ́n kọ́ ọmọ 200, wọ́n wọ school, wọ́n kọ́ ọmọ 500. Wọ́n ti wọlé Yorùbá lè ní o, wọ́n ti kọ́ àwọn ọmọ ní school, wọ́n ti kọ́ àwọn ọmọ ní school nílẹ̀ Yorùbá lè ní. Kí wọ́n lẹ́ ń wò yẹn? Kódà wọ́n pa tíṣà, wọ́n pa principal, wọ́n ká àwọn ọmọ iléèwé lọ. Ah, iye wọ́n ti yílẹ̀ wá ká, àwọn agbésùnmọ̀mí ti yílẹ̀ wá ká. A dẹ̀ pariwo fún yín. Teacher kill people, staffs àti staffs o, àti ní Ọ̀yọ́, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ lọ́sàn-án gangan táwọn ọmọ wà níléèwé, wọ́n sì wọlé, wọ́n sì bàbá bá àwọn tó fẹ́ send request, send request, èmi àti yín ò ní jà o. Wọ́n dẹ̀ kó àwọn ọmọ ní Ọ̀yọ́ lọ́sàn-án gangan nílẹ̀ Yorùbá. Ogun dé, ogun ti jà báyìí. Òun lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi yìí o. Teacher killed, people's staff abducted as gunmen attack Ọ̀yọ́, attack schools in Ọ̀yọ́. Ẹ ti gbọ́ pé schools ni o. Tí mo ṣe wá ń kálẹ̀ yọ kọ̀ọ̀kan lọ pé máa ń sáré sọ̀rọ̀, wọ́n dàbẹ̀ ni pé bí ṣe ń sáré sọ̀rọ̀ ló jẹ́ kí n gbé sórí kíní kẹ́yìn náà máa wò ó. Source tí mo dẹ̀ ti gbé jáde, Punch ni. Before àwọn kan máa sọ pé, ah, Yorùbáwùyí sọ pé kinní kan ó ní tẹ̀lé kí n gbé kinní wọn lógo wọn gan sí pé Punch ni o. Àti Punch o, àti The Cable o, àti tí ò The Cable, gbogbo wọn ni wọ́n ti gbé láti àárọ̀. Mo wà ní mo pẹ́ níbi iṣẹ́ lé ní báyìí, ara mi ń gbọ̀n ni wípé ilẹ̀ Yorùbá, kí lẹ̀ ṣe wá, ta ni àṣẹ o nílẹ̀ Yorùbá? Kí lẹ̀ ṣe wá, ta ni àṣẹ o? Tàgbé ní ajínigbé fi ń wọlé ìwé kọ́ àwọn ọmọ wa o. Kí lẹ̀ ṣe wá? Kí lẹ̀ ṣe wá? Ta la ṣẹ̀? Ta la ṣẹ̀ nílẹ̀ Yorùbá? Àdìsá pariwo wọn dẹ̀ ní wọ́n sì ń bú Sunday Igboho lórí platform ẹ̀ lórí TikTok. Ẹ lọ sí comment section. Yeah, I like you before, you kíní kan disrespect ìgbà tó ti lọ ṣe lóṣèlú yẹn, mi lè respect. I'm like, what? Ṣé màá yóò pariwo ni? Wọ́n ti wọ́ school ọ̀sán gangan nílẹ̀ Yorùbá, wọ́n ti kó àwọn ọmọ. Gunmen enter Ahoro Esinele area, Orire Local Government Area, Oyo State. Dem abduct one school principal and unknown numbers of students. Unknown numbers of students ni wọ́n kó nílẹ̀ Yorùbá ní èní 15th of May 2026. Unknown numbers, àwọn ọmọ tí ò níye, tí ò ṣeé kà. The unknown numbers of students ni wọ́n kó. Ah! Yeah. Unknown numbers of our children ni wọ́n kó ní school. Ah! Ogun ti dé. Ọ̀yọ́ State Universal Basic Education Board, Ọ̀yọ́ SUBEB, confirmed the incident for one statement wey dem release on Friday. The Oyo State Universal Basic Education Board, Oyo SUBEB, expressed profound sorrow and deep concern over the unfortunate attack on LA School, Ahoro Esinele, and Community Grammar School, Ahoro Esinele, àbí Esinele, I don't know, and Orire Local Government Area. They attack school méjì ní ilẹ̀ Yorùbá. Wọ́n wọ school méjì, wọ́n dẹ̀ kó àwọn ọmọ. Wọ́n pa ẹnìkan ní principal náà pa, according to source, ẹnìkan ní teacher náà pa, àti staff o, àtàwọn ọmọléèwé o, wọ́n ti rí gbogbo wọn lọ, àti bàbá ọlọ́gbà, àti iye olóúnjẹ, àti iye oníyẹ eléso, àti àwọn tó máa ń gbálẹ̀, Àtàwọn tó ń fọ toilet, wọ́n ti ru gbogbo wọn lọ. Nílẹ̀ Yorùbá, nǹkan ti dé bá wa, nǹkan ti ṣe wá. Ṣé nǹkan ti ṣe wá ni? Ẹ tí mo pé nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá, nǹkan ti ṣe wá. A dẹ̀ pariwo Yorùbá Wuyì, mo pariwo fún yín, mo láti 2020, ọdún kẹfà kọ́ la wà yìí tí mo ti ń pariwo. Yes, 2020, I could remember. Ọdún kẹfà kọ́ lélẹ̀ tí mo ti ń pariwo fún yín pé ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ẹ má jẹ́ ó délẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ó délẹ̀ Yorùbá. Wọ́n ní amóríwá káfẹ́ ìlẹ̀, wọ́n là níṣẹ́ ni, wọ́n níṣẹ́ ni, jobless people. Tí ìlú òyìnbó wá pé ẹ mọ́, come back to Nigeria. You sef come back home, you come back home, you come back home. The Oyo State Universal Basic Education Board, Oyo SUBEB, expressed profound sorrow and deep concern over the unfortunate attack on LA School, Ahoro Esinele, and the Community Grammar School, Ahoro Esinele, Orire Local Government, wey be result of the killing of one teacher and the kidnapping of some pupils. This na dark and painful moment for our education family for Oyo State, and our hearts dey with the affected parents, teachers, and the entire community, the statement talk. Gunmen on Friday attack LA and Community Local Government Grammar School, Ahoro Esinele, for Ogbomoso, Oyo State, Southwest Nigeria. The school bin dey láàrin Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́, the school méjèèjì wà. Ògbómọ̀ṣọ́, ogun kí n kó wọn ló gbọ́n ogun ò jàjàjà kó gbọ́ àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, àdénú ọkọ̀ àsinmi, ogun ò jàjàjà kókó Ògbómọ̀ṣọ́, àdénú ọkọ̀ àsinmi. Ẹ tó bá rántí orin yìí àtẹni tó kọ, ẹ bá mi kọ sí comment section. Orí omi wọ̀nyàn rìn kẹ́lẹ́lẹ́, omi wọ̀nyàn rìn kẹ́lẹ́lẹ́, omi ò lápá, omi ò lẹ́sẹ̀, omi wọ̀nyàn rìn kẹ́lẹ́lẹ́. Ó sì mọ̀ káwọn ọmọ wa. The attack happened on Tuesday, 15th May, where the gunmen kpai one teacher, kidnap the principal and abduct unspecified number of students for the attack. The Oyo State Police Command tok-tok person, DSP Ayanlade Olayinka, confirmed the incident. DSP Ayanlade Olayinka for one statement say the kidnappers stormed the school between 8 a.m. and 9 a.m., láàrin aago 8 àárọ̀ sáago 9 àárọ̀. Let me see person. Ah, ó yẹ kí n ṣe ṣóò lẹ́nu, ó yẹ kí n sùn mi ṣe night. Mo ti expose ara mi sí sòtútù. Ṣe bẹ́ẹ̀ rí? Ah, I don't know, I don't know. Yes, ẹ̀dá onílọ́lá, you are right. Alo ń rúgbó bọ̀, ń rúgbó bọ̀, kò rúgbó bọ̀ báyìí, ó ti rúgbó dé. Bá wa share fídíò. Ẹ̀yin tèmi, má bínú pé mi ò kí yín, ó ká mi lára ni. Mo kí yẹ káàrẹ̀ kásẹ̀ kalẹ̀ kú dédé àsìkò yìí, according to the time tí ṣòyí bàbá yín níjọ́ kìíní àná tí wọ́n gbégún mi wá, apariwo àké, wọ́n rí wa bí ọ̀tá, wọ́n ń bú wa, wọ́n láàní làákàyè, wọ́n láàmọ́ ń tà ń ṣe, wọ́n láàmọ́ ń tà fẹ́. Ẹ bá wa share fídíò yìí. Èèyàn 150 ló ń wà, èèyàn 27 ló sì bá wa tẹ̀tàn, ló sì bá wa like show yìí. Ẹ bá fẹ́ kí show yìí continue, ẹ bá wa kọ comment, kẹ̀dẹ̀ bá wa like ẹ̀. Fẹ́ kó rìn, mo àdé máa ṣe show ní gbogbo ìgbà. Irú ẹ̀ ní ìsìn, ó yẹ kí n sinmi ni, but tó bá náà ṣe ní short video, ẹ̀ ní sí ẹ̀ so àwọn èèyàn ò ní rí, àwọn èèyàn ní mo bá yẹn máa prepare wọn ní wọ́n pé nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá, wọ́n ti kẹ́ nǹkan sí wa lára. Tó bá gbọ́, wọn kẹ́ màmá síbẹ̀, wọ́n gbé màmá ṣubú, wọ́n ti kẹ́ nǹkan sí wa lára nílẹ̀ Yorùbá. Ó yẹ kí n ṣe ní short video ní kí n jù sórí YouTube, but àwọn tó wà lórí Facebook tí wọ́n ní agbára láti lọ sórí YouTube, wọn ò ní rí. Lèmi wà lórí TikTok, ìlú òyìnbó ló wà o, tó yẹ kó wà lórí YouTube, orí TikTok náà máa jókòó sí, ọmọ àwọn tó máa dà láàmú. Yorùbá Wuyì, bring me up. Yorùbá Wuyì, bring me up.
Clef aláì Clef, orí Clef ń gbóná ni wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní kọ comment lọ́n tí wọ́n ní ṣẹ́rí ṣẹ́rí wa ṣẹ́rí wa. Ẹnìkan sọ pé àwọn ẹrú ẹ kí n sáré play kíní kan fún yín. Ẹ bá mi like show, mo láwọn kan tí mo fẹ́ play fún yín dáadáa, but ẹ bá mi like show máa ń bí mi nínú ni. Mo dẹ̀ like máa sọ fún yín pé ẹ bá mi like, ẹ bá mi like, máa sọ bẹ́ẹ̀, but kó lè bá àrìn káwọn èèyàn lè bá a rí. Ẹ bá wa share fídíò, bá wa like show. Ẹ lè máa fọ́ nísìnyí.
Gbogbo ẹ̀yin tẹ́ kó àwọn ọmọ yìí jọ, tẹ́ ní kó máa ṣe, kó máa sọ òkò fún.
Sorry. Ẹ kì í fún ní volume.
Gbogbo ẹ̀yin tẹ́ kó àwọn ọmọ yìí jọ, tẹ́ ní kó máa ṣe, kó máa sọ òkò fún pílà yìí, tíjọba Nàìjíríà bá ń ṣiṣẹ́ ni, ó yẹ kó wọ́n kó gbogbo yín, kó wọ́n fi ẹ̀yìn ti àgbá, kó dẹ̀ pa yín dànù. Ẹ wo ẹ̀kọ́ táwọn China ń kọ́ àwọn ọmọ wọn, ẹ wo ẹ̀kọ́ táwọn ń kọ́ àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá. Àwọn Boko Haram ọ̀la là ń build nílẹ̀ Yorùbá yìí, àwọn bandits ọ̀la, àwọn tí ò ní jígílẹ̀ Yorùbá ó tòrò lẹ́ ń build yìí. Ìjọba Nàìjíríà, ẹ ṣàánú wa, ẹ gbà wá. Síbi China bílù kan là ń wò yẹ, wọ ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ wa, ẹ wo ohun táwọn ń kọ́ àwọn ọmọ wa lẹ̀ Yorùbá. Àwa ká àwọn ọmọ sẹ́gbẹ̀ẹ́ kọ́tà, àṣà òkúta lé wọn lọ́wọ́, àníkọ́ máa sọ fún pílà kíkìrìkì là fọwọ́ mọ.
Ogun máa jà o, abógun ọjà bóyá ṣé kí n pílẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ wo àwọn ọmọ wa, ẹ wo àwọn ọmọ wa, pílà lé. Pílà lé, wọ́n wá kó òkúta láwọn ọmọ lọ́wọ́. Éèjì wọn wà ní China tí wọ́n ń build phone. Ẹ ṣáà, àwọn tí China lẹ́ ń wò lábẹ́ ẹ̀, mo mọ̀ má jí fídíò méjèèjì papọ̀ ni. Àwọn éèjì wọn nìyẹn ní China tí wọ́n ń ṣe fóònù. Àwọn éèjì àwọn ọmọ wa nìyẹn. Wọ́n wá sokùn máwọn ọmọ lọ́rùn, wọ́n wá kó wọn sẹ́gbẹ̀ẹ́ gọ́tà. Ọlọ́mọ ẹ̀ka ló pé mọ́tò kan ń bọ̀, bírèkì ẹ̀ fail. Ọlọ́mọ ìyá gbogbo pé mọ́tò kan ń bọ̀, bírèkì ẹ̀ fail. Ẹ wá gbé ilé ẹni ká mọ́ wọ́n máa lọ ju òkúta fún pílà. Àmọ́ wàá dáràn. Tálàṣẹ ńlẹ̀ Yorùbá báyìí? Ẹ ń tá àṣẹ mi mẹ́ ń tá àṣẹ o. Ogun máa jà o, ogun máa jà o. Mo sáré play fídíò kan fún yín. Fídíò yẹn mo ní lè show ẹ̀ dáadáa. Ẹnìkan, mo ṣe like live show, ẹnìkan pè sórí show mi níjọ́ kan, wọ́n sọ̀rọ̀, wọ́n ní nǹkan tó wọ́n máa ṣe nílẹ̀ Yorùbá, ní tó wọ́n máa ṣe nílẹ̀ Yorùbá, pé wọ́n máa jí àwọn ọmọ kéékèèké bí ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ọmọ ọdún 6, máa jí wọn kó. Ẹ tó bá wo fídíò yẹn ìgbà tí mo ṣe é, ẹ lè yẹ kí n mọ̀ ní comment section. Wọ́n ní wọ́n á kó àwọn ọmọ yẹn lọ sínú igbó. Wọ́n bá wá kó àwọn ọmọ yẹn lọ sínú igbó, wọ́n máa lọ kọ́ àwọn ọmọ yẹn níkọ̀kùkọ̀. Wọ́n ní àwọn ọmọ yẹn náà máa fi jagun lẹ̀ Yorùbá. Ẹni tó pè yẹn jọ fún àṣẹjú mélòó kan díẹ̀ sí ibi ṣó fídíò tí mo fẹ́ ṣó. Wọ́n ní àwọn ọmọ tó bá kó láàrin ilẹ̀ Yorùbá, àwọn ọmọ yẹn wọ́n máa kó lọ sínú igbó, wọ́n máa lọ brainwash wọn. Bàbá yẹn, èmi àti wọ́n ti sọ̀rọ̀ lẹ́nìí ìgbà yẹn mo wà níbi iṣẹ́ mi, ráyè bá wọn sọ̀rọ̀ dáadáa, tí wọ́n sọ ìtàn bí àwọn Fúlàní ṣe máa wọ́n ṣe máa operate. Mo fẹ́ sáré show fídíò kan fún yín. Fídíò yẹn, after the show, ẹni tó bá nídìí ẹ̀, tó bá nídìí láti rí ojú àwọn ọmọ yẹn, ó lè contact mi, but mo ṣe ojú wọn bákan bákan níbi bíbi torí community guideline àbí kí ló máa ń pè. Do I have it here? Oh, shit, I don't know. Ẹ jọ̀ọ́ má bínú. Supposed to have it somewhere here. Ẹ má bínú o, fídíò mo fẹ́ wá. Okay. Ẹ jọ̀ọ́ bá mi kọ comment kí n sáré gbé fídíò yẹn wá fún yín. Àwọn ọmọ ọdún 4, àwọn ọmọ, kódà ọmọ kan wà ń bẹ̀, tọmọ yẹn bá ti lé lọ́mọ ọdún 1 díẹ̀ ni. Mo wá ń wonder wípé báwo wọ́n ti kó wọn sínú igbó o pẹ̀lú àwọn agbésùmọ̀mí. So mo wá ń wonder pé ṣé ìyá ọmọ yẹn ló bí, ló gbé fún ọkọ, gbé sínú igbó under training?
Èrè máa padà pẹ́ ni tó ń wo Nàìjíríà yìí. Ògùn gbọ́ àbíkú tó so ń dè sọ́rùn ni. Láì ẹ tó máa wá gidi tó fi ṣògùn àìkú ni bẹ́ẹ̀ gidi tí tagidi tí ò bá kú, bóyá máa rí awọ ẹ̀ lónìí o, kò yé mi. Ẹ kí n fẹ́ sáré wo fídíò yẹn wá fún yín ni o.
Gbogbo ẹ̀yin tẹ́ kó àwọn ọmọ yìí jọ, tẹ́ ní kó máa ṣe, kó máa sọ.
Láì, I don't even know what to say. Nǹkan ti ṣe wá, nǹkan ti bọ́ sí wa lára ńlẹ̀ Yorùbá. Nǹkan ti bọ́ sí wa lára. Fídíò yẹn máa sáré show ẹ̀ nìyẹn, tó bá nídìí ẹ̀ after the show. Ṣe bẹ́ẹ̀ rí àwọn ọmọ tẹ̀ ń wojú wọn yẹn? Ẹ ti rí àwọn ọmọ tẹ̀ ń wojú wọn yìí. Àwọn ọmọ yìí máa tọ́ ọmọ ọdún mélòó? Àwọn ọmọ tẹ́ ń wojú wọn yìí máa tọ́ ọmọ ọdún ẹ pé mo sún kinní yẹn sẹ́yìn, mo sún mọ́ wájú ilé yẹ kí n sún mẹ́yìn díẹ̀, kí n block ojú eré náà. Ẹ ti rí àwọn ọmọ tẹ́ ń wojú wọn yìí. Ẹjọ́ àwọn ọmọ yìí máa tọ́ ọmọ ọdún mélòó? Wọ́n wà, ẹ ṣáà ẹ ṣáà àwọn àtàwọn tọ́jọ́ wà, wọ́n wà nínú igbó under training. Tí ọmọ yìí bá dàgbà jù, kò lè ju ọmọ ọdún 5 lọ. They are under training. Hey! Bàbá yẹn, mo wá rántí ọ̀rọ̀ tó sọ, mo fẹ́ sáré súnmọ́ wájú ní kò sí fẹ́fẹ́ ni. Ẹ wò, ẹ wò wọ́n, ṣé bẹ́ẹ̀ rí wọn? Ah. Tí bá ń ṣe show, mo ní ẹ máa bá mi kọ comment, ẹ máa bá mi like ẹ. Ẹ rí ẹ bí mo ṣe dúró gbọ́n yín lórí YouTube. Ẹ bá wa like show. Kí ló dé? Kí ni mo ṣe? Ṣé ẹ máa flag Facebook, ó máa kan YouTube, because kí ni ẹyọ kan ni mò ń lò, system ẹyọ kan ni mò ń lò fún méjèèjì. Tó máa gbọ́ wọlé Facebook, ó máa kan YouTube. Ẹ máa bá mi like show, ẹ máa bá mi share fídíò, ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ comment. Ẹ fẹ́ tí rí wọn. Ẹ rí ọmọ tó gbé dání, mo wọ́n mọ̀ stop ẹ̀ ń bẹ̀ yẹn ni o. Ẹ rí wípé ọmọ kan wà ní ọwọ́ ẹ̀ tó gbé dání. Ọmọ yẹn ò lè ju ọmọ oṣù lọ, kò lè ju oṣù àbọ̀ wọn àti pọ̀ ọmọ ọdún 1 ni. Ọmọ tó wọn yẹn gbé dání tí wọn àti pọ̀ ọmọ ọdún 1. They are under training, they are under training. Ẹ rí ọmọ tó gbé dání, ẹ ṣàlàyé ọmọ tó gbé dání. Jẹ́ kí n ra sùn mẹ́yìn díẹ̀ torí kíní community kíní kan là ń sá fún o. Fẹ́ ra sùn mẹ́yìn díẹ̀, ẹ lè bá rójú ọmọ yẹn díẹ̀. Ẹ ti rójú ọmọ yẹn, mo ti sún mẹ́yìn díẹ̀. Ẹ ti rẹ́gbẹ̀ẹ́ kan ojú ẹ, ẹ pé ọ gbé dání bí ọmọ tó fẹ́ mu yàn. They are under training. Ẹ tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé, topic wa ni wípé wọ́n ti wọ ìlú Ìbàdàn, school méjì náà wọ̀, wọ́n dẹ̀ kó àwọn ọmọ lọ, wọ́n pa tíṣà, ìyá eléso, bàbá ọlọ́gbà, ẹ̀rùn gardener, kí ló máa pàtó máa ní ní school gbà yẹn. Wọ́n ti gbogbo wọn lọ. Wọ́n ní unspecified numbers of school children ni wọ́n kó lọ ní Ọ̀yọ́ State. Hey! Unspecified, wọn ò mọye nọ́mbà àwọn tí wọ́n kó lọ nísìn. Sí wàhálà tó bá wù yìí, sí wàhálà. Tẹ́ bá wà lórí TikTok, tẹ́ bá ti gbé yín wọlé, tẹ́ bá ti power tap, ẹ má bínú, mo threat yín o. Tẹ́ bá power tap, tó bá ti drop yín, àní tún yín gbé wọlé padà. Ṣe bá wà ní sẹ́gbẹ́ ká gbé yín wọlé, ẹ má bá wa power tap. Ẹ bá yẹ ti wọlé, ẹ jọ̀ọ́ bá wa mute, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà. Ó ní mo fẹ́ sọ̀rọ̀ Ládọjà kó tó padà sí ni máa gba call. Kábíyèsí o, Olúbàdàn, kábíyèsí, ọba ńlá, ọba hàhà, ọba hẹ̀hẹ̀, ọba ẹ̀rìmọ̀, kábíyèsí Ládọjà. Wọ́n ní ká má gbàgbé ilé o. Wọ́n ní báyìí báyìí, àwọn Asia wọn ò gbàgbé nǹkan tí àwọn bàbá wọn. Wọ́n ní ètò ẹkìn kà fún yín because mo fẹ́ sọ lórí. Wọ́n ní ewé àtegbò wa pé kí wọ́n jọ̀ọ́. Bàbá insist Wọ́n bá wa fi sínú mi mo ti fẹ́ sọ ní èdè English, mi gbọ́ English. The Olúbàdàn of Ibadan land, Ọba Rashidi Ládọjà, officially advocated for the integration of traditional Yoruba medicine with orthodox healthcare. Wọ́n ní àwọn nǹkan wa, àwọn medicine wa, àwọn nǹkan táwọn bàbá wa ń lò, àtewé àtegbò, wọ́n lòun ló kàn báyìí o. Bàbá wa Ládọjà, wọ́n ní òun ló kàn báyìí o. Wọ́n ní tewétegbò ló kàn o. Bàbá Olúbàdàn, di Olúbàdàn kò lẹ́gbẹ̀ẹ́ bàbá Ládọjà. Bá mi kí Ládọjà bàbá yìí. Ládọjà, mo fẹ́ fi ẹjọ́ yín sùn, mo fẹ́ fi ẹjọ́ yín sùn àwọn ọmọ Yorùbá. Bàbá Ládọjà, mo fẹ́ fi ẹjọ́ yín sùn àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ kò ní jẹ́ orí fídíò, orí show yìí bí alọ́ọ̀lá ọlọ́run ṣọ́ àtayọ. Àwọn ọba tó kù, kí ló mo báyìí ṣe ń ṣe? Kí ló tẹ́ ẹ̀ pè wọ́n? Ẹ bá mi pe bàbá Ládọjà, ẹ bá mi pe bàbá Ládọjà. Kí ló tẹ́ ẹ̀ pè àwọn ọba tó kù kẹ́ ṣàlàyé fún wọn bẹ́yìn ṣe ń ṣe yìí? Kábíyèsí Ládọjà, kí ló dé? Bàbá, ọmọ àti bàbá ò kì í jà nífẹ̀ẹ́ ní ìmọ̀ àti bàbá máa jà bẹ́ẹ̀, ọmọ àti bàbá ò gbọdọ̀ jà. Èyí náà wò, ẹ wọlé tà ìwọlé wọn lè gbowó wọn fi sílẹ̀, ayé ń pariwo ẹdí báyìí, ẹgbẹ́ gbèsè màálù kẹrin ojoko, ẹdí báyìí, ẹgbẹ́ gbèsè náà. Eléyìí ṣe tó sọ pé àtiwé àtegbò wa. Even I could remember Charles of London, ọkọ ìyá Queen, gbà tó sì kì í gbà yẹn, wọ́n ní herbal medicine ló wọ́n máa lò láti cure cancer ẹ̀. Bàbá, the Olúbàdàn of Ìbàdàn land, Ọba Rashidi Ládọjà, officially advocated for the integration of traditional Yoruba medicine with orthodox healthcare during a meeting with the Pharmaceutical Society of Nigeria at the Olubadan Palace. The monarch cited the proven efficacy, accessibility, and the affordability code of herbal remedies. The Olubadan emphasized that merging both practices would strengthen healthcare delivery and preserve crucial indigenous medical knowledge before traditional practitioners exist in the field, highlighting the example of Asian nations that successfully preserved their ancient herbal practice. He urged modern pharmacists to collaborate on integrating these time-tested herbs into contemporary treatment modes. Ah, kí pé mo rí ka o, ṣùgbọ́n ah, mo ò lè pé ní, ẹ má bínú, mo ń ká lòlò tí mo kà yẹn. Ẹ pàtẹ́wọ́ fún mi jàre. Ẹ bóyá oríṣi kàkálò ló máa kàwé ni. Ah, ẹ má kí n wojú yín o. Akálò ẹ bóyá oríṣi kàkálò ló máa kàwé. Èyí mi ti fẹ́ yọ kákáká. Kò yí sí fákálòlò láti máa kàwé. Ẹ dákun, ẹ ṣàánú, ẹ ṣàánú ajé. So bàbá wa Kábíyèsí Ládọjà, wọ́n ní àtẹwé àti èpò ló kàn. Wọ́n ní ká pawọ́pọ̀ bí àwọn Asia countries bí wọ́n ṣe mú nǹkan ìlú wọn lókùnkúndùn, bí wọ́n ṣe mú àwọn tewétegbò wọn lókùnkúndùn, tí wọ́n ń lọ àwọ̀ pa sínú capsule fún wa tí wọ́n pè ní oògùn bà láyẹ̀ tí ìlú ara wa máa yá. Wọ́n ní àwọn orthodox, àwọn pharmaceuticals, wọ́n ní kẹ́ ẹ dìde. Bàbá Olúbàdàn, may your reign be long. Adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀, àṣẹ á pẹ́ lẹ́nu yín kánrin kése, ìrùkẹ̀rẹ̀ á gbó títí títí á dòkinni, àwọn olórí á máa pọ̀ sí láàfin, ẹṣin ọkọ, ẹṣin ọba á jẹ kó pẹ́ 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 pẹ́. Bàbá, àjẹgbó àjẹtọ́ ó ní oyè Olúbàdàn tẹ jẹ́ ńlẹ̀ Yorùbá yìí o. Tó bẹ ṣe dé báyìí lẹ́mí èmi Yorùbá wuyì tí ń rí pààtì yín o. Mi ò mọ tẹlòmíì o, mi ò lè sọ ń pa ẹlòmíì o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ti dé gbà lèmi ti rí pààtì yín o. Ládọjà, kábíyèsí o. Bàbá ẹ̀ ní ṣòfò, gbogbo pàtó máa lò láyé ẹ̀ nílò lórí ààrẹ ẹ̀ ní fàìsàn ló gbà. Kábíyèsí Ládọjà, wípé àwọn nǹkan wa tó tiẹ̀ ti lọ, èyí tiẹ̀ tí wọ́n èyí ń rántí ẹ̀ mú padà wá. Bàbá Ládọjà, mi ìmọ̀ kan tó fẹ́ sọ fún yín o, mi ìmọ̀, because ìwọ̀nba ni Ọmọ bọ́mọ ṣe máa ń ṣèwúre fún bàbá ẹ̀, mi ì mọ bí ṣe fẹ́ ṣe. Ẹ jẹ́ ká gbé kọ̀ díẹ̀. Ah, Ládọjà ó ṣe yín ná.
100%. Connected to iPhone 5.
Hey. Tó sẹ́ndì sí mi yóò tiẹ̀. À ń gbọ́ yín sá o.
Ẹ̀yin Yorùbá ò yẹ kó ètò.
Ẹ káàbọ̀ sá.
Kú iṣẹ́ takuntakun.
Ẹ yẹ sá.
Ẹ kú iṣẹ́ àbọ̀, Ọlọ́run máa bá yín gbé ibi dára yín lágbára Ọlọ́run. A dúpẹ́ ní ọwọ́ bàbá wa Ládọjà.
Ládọjà, Olúbàdàn tiwa.
Ọlọ́ọ̀bá oníkan lọ́jọ́ ní yóò jẹ́ kí wọ́n pẹ́ fún wa, yóò jẹ́ kẹ́mi wọ́n gùn lágbára Ọlọ́run. Kí Ọlọ́run kó bá wa kó sí àwọn ọba yòókù náà nínú ní gbogbo ilẹ̀ Yorùbá. Tó bá ṣe pé irú ìgbésẹ̀ tí bàbá wa bàbá Ládọjà bá gbé, tó bá ṣe pé káwọn tó di orí oyè, àwọn ọba yòókù náà bá ti gbé àwọn ìgbésẹ̀ yẹn ni, tá a sì mọ̀ wípé tó bá ṣe pé wọ́n gbé àwọn ìgbésẹ̀ yẹn ni, kò sí ọlọ́pàá náà, kò sí ọlọ́pàá náà, kò sí sọ́jà náà, kò síjọba náà tó lè sọ pé kí ló fà á tí wọ́n fi ń gbèrú àwọn ìgbésẹ̀ yẹn fáwọn ọ̀ràn wọn. Ṣùgbọ́n ìtawà mọ̀ ni wípé ìjẹkújẹ tí wọ́n fẹ́ máa jẹ, ọrọ̀ tí wọ́n fẹ́ máa kó jọ, iná ni wọ́n fi ń fa àkóbá fún àwọn ìran Yorùbá tí gbogbo wa sì mọ̀. Kìí ṣe pé wọn ò lè gbé àwọn ìgbésẹ̀ gidi fún wa nílẹ̀ Yorùbá. Ìjẹkújẹ iná ní ń dá àwọn bàbá wa yẹn láàmú, àwọn ọba wa yẹn. Ṣùgbọ́n wọ́n ní àwọ̀ kò pé àwọ̀ wa sọ pé bóyá tó máa bú wọn, à ní bú wọn. Ṣùgbọ́n wọ́n ní ohunkóhun tí ìwà kò sí irú ìwà tí ẹ̀dá lè wù nílé ayé yìí tí kò ní jèrè rẹ̀ lẹ́yìn ọ̀la, torí ẹni tó bá wùwà rẹ̀.
Bàbá wa, ẹ bá wa sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ tí wọ́n wọ̀ báyìí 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 báyìí, tí wọ́n ti kó gba ọmọ school lọ, school méjì authentic láwọn pẹ́ dé kíláàsì lẹ́yìn tó pẹ̀ kí n pẹ́ dé kíláàsì ẹ̀dẹ̀ pẹ́ lẹ́yìn.
Mo fẹ́ lọ mo fẹ́ lọ síbẹ̀
ẹni wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ní tó ṣẹlẹ̀ ní wípé n tá à pariwo pé kó má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí Sunday Igboho tó lùsùn gbogbo properties ẹ̀ sí, tí wọ́n pa àwọn àbúrò ẹ̀ sí, tí wọ́n pa ọ̀rẹ́ ẹ̀ sí, tí ó dẹni tó di èrò ẹ̀yìn odi sí, tí Yorùbá Wuyì pariwo sí, tọ́ní Yorùbá Wuyì ò níṣẹ́ ni, ó ti padà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o.
Ó ti padà ṣẹlẹ̀.
Wọ́n ti kó àwọn ọmọ school lọ ní Ọ̀yọ́ State. Ìṣe bá yín sọ̀rọ̀ yìí o, school méjì náà wọ̀ ní Ọ̀yọ́ State, wọ́n lè ti kó àwọn ọmọ lọ, wọ́n ti pa tíṣà àti ìyá ọlọ́jà àti ìyá olóúnjẹ àti bàbá gateman, wọ́n ti rú everybody lọ.
Màmá mi, èmi náà ti gbọ́ ìròyìn yẹn láti ọ̀sán tẹ́lẹ̀, mo ti gbọ́. Ṣé ẹ rí ibi tílẹ̀ Yorùbá dé yìí sẹ́, pé ká sì tó máa jẹ́ wà Nàìjíríà lọ, ṣé ẹ mọ̀ pé àmọ́ ń tẹnu mọ́ pé ká sì tó máa jẹ́ wà Nàìjíríà lọ o. Kódà bàbá Tinubu ọba wọn ọba ń ṣe 400 years. Màmá mi, ṣé ẹ rí ìṣẹ̀lẹ̀ yìí, yóò tó máa le sí ni. Kò sí ẹni tó kò àfi tó bá ṣe wú pé o wọ́n bá fún wa ní ètò ààbò wa fúnra ara wa nílẹ̀ Yorùbá lóko o, iná ni gbogbo àwọn kinní yẹn ló tó lè dáwọ́ dúró. Ṣùgbọ́n pé láì fún wa ní ètò ààbò, tí wọ́n wá sọ wípé àwọn ọlọ́pàá ran ọlọ́pàá jòjì, ọlọ́pàá ran ilẹ̀ Haúsá, Ìgbò, àwọn ẹ̀yà yòókù, àwọn elétò ààbò ran àjòjì, iná ní ọmọ dáàbòbò wa nílẹ̀ Yorùbá, láì fún àwa tá a jọmọ onílùú gẹ́gẹ́gẹ́gẹ́ tá a nílẹ̀, láì fún wa láyè ká máa dáàbò bora wa. Màmá mi, ọlọ́ọ̀bá ń gbọ́, kò lè
Kò lè work.
Kò lè sí ẹni.
Mo ní kò lè work, kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́ láyé láyé, yóò tún máa lé sí ni. Nítorí wípé kò sórílẹ̀-èdè tájòjò ti máa dáàbò bo ọmọ onílé. Tí ok, àwọn tí wọ́n fẹ́ pa yín, àwọn tí wọ́n fẹ́ kẹ́ ẹ ní ọjọ́, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kẹ́ ẹ ní ọjọ́ ọ̀la, tí wọ́n fẹ́ gbalẹ̀ yín, tí wọ́n wọ́nà láti pa yín run, tó ṣe pé àwọn yẹn gangan gangan náà yẹn tó wá kó wá kí wọ́n tó wá máa dáàbò bò yín, kí wọ́n wá máa ṣalábò lé yín lérí, bóò ló ṣe fẹ́ ṣiṣẹ́ báyẹn?
I don't know, apariwo tó.
Ok, sáà sọ pé kọ lọ́wọ́ ìjọba nú àwọn ìjọba ìpínlẹ̀ yẹn. Ṣé Gbọ́ ẹ ní nǹkan tí ọba máa ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, a jẹ́ pé ọlọ́wọ́ àwọn ìjọba ilẹ̀ Yorùbá yẹn nínú yẹn.
Bàbá wa Ẹ ṣe ẹ ká tún gbé kọ̀lẹ̀ lómi ẹ staff.
Tọ ẹ mọ bẹ́ẹ̀ tó lọ nípa ti mọ̀mọ́ mi, nípa ti ológun ìbílẹ̀ wa, ẹ mọ̀ pé a ti ń pariwo rẹ̀ náà, a ti ń pariwo rẹ̀ náà pé kí wọ́n dákan. Ṣé ẹ rí àwọn oògùn òyìnbó tí wọ́n bá wá kó wá yẹn? Alákọ̀ọ́kọ́, èyí tí ń fa ìjàmbá fún àwọn ọmọ Nàìjíríà yẹn, kí n tiẹ̀ sọ pé nílẹ̀ Yorùbá pé àìsàn jẹjẹrẹ kìíní kan, kánsà kan o, màmá mi, àwọn oògùn òyìnbó yẹn gẹ́gẹ́gẹ́ tí wọ́n kó wá fún wa yẹn, iná ni alákọ̀ọ́kọ́ nǹkan tí ń fa àwọn àrùn jẹjẹrẹ yẹn. Ọlọ́ọ̀ bá ń gbọ́.
Ẹ ṣe ọba, ká tún gbé kọ̀lẹ̀ lómi.
So àfẹ́ oògùn òyìnbó mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn oògùn títí wa yẹn, iná ni ń pa àwọn àìsàn tó bá fẹ́ wọnú ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá táwa mọ̀, táwa gbọ́njú bá.
Ẹ ṣeun gan.
So kò jẹ́ bó ti jẹ́, mọ̀mọ́ mi.
Ẹ ṣeun gan. Now ẹ rí wọn, ìyá mi Grace Olùṣòtọ́, ẹ káàbọ̀ mà. Ẹ ti ráyè wa, a dẹ̀ pariwo, ẹ má jọ wọlé Yorùbá. Àwí fún yín tó ẹ̀yin ilẹ̀ ò gbà o, wípé àwa ti rọ́ọ̀la kẹ́yìn tó rí o, ẹ̀yin ilẹ̀ ò gbà o. Ọmọ Yorùbá, wí fún yín tó ẹ̀yin ilẹ̀ ò gbà o. Aláwọn agbésùmọ̀mí ti sọ̀ráǹdì wá ńlẹ̀ Yorùbá o, ẹ̀yin ilẹ̀ ò gbà o. A máa pariwo Yorùbá wuyì, mo máa pariwo fún yín, a máa pariwo fún yín. Aláwọn agbésùmọ̀mí yìí, wọ́n nílẹ̀ Haúsá ni kò lè happen lẹ̀ Yorùbá. Wọ́n máa wọlé Yorùbá, máa káwọn ọmọ school, wọ́n ò lè lọ school méjì náà wọ̀ pẹ̀lú fẹ́ra pẹ̀lú tako gbogbogbogbogbogbo gbàù, everybody eré eré, nǹkan jù nǹkan lọ. Akúwárá parẹ́ pọ̀n wèrè ó méré, nǹkan ó ju nǹkan lọ. Mr. Ìṣọ̀lẹ̀, bá wa rọ̀ mute. Nǹkan ju nǹkan lọ. Ẹ fẹ́ gbọ́ aláì, àwọn ìjọba tó wà bẹ́ẹ̀ ń sìn 2027 náà ń lé wọn ò gbọ́. Mr. Ìṣọ̀lá, ẹ ọ̀ mute o. Mr. Ìṣọ̀lá, ṣẹ̀ wá ń bẹ̀? Ẹ bá wa, ẹ káàsán sá o. Ẹ káàbọ̀ sá. A dẹ̀ pariwo.
Ọlọ́run ọba kó ṣàánú ni, especially iṣẹ́.
Network yín ò da, bàbá wa Ìṣọ̀lá o. Mr. Ìṣọ̀lá, ẹ kó la ẹ. Mr. Ìṣọ̀lá, ẹ kó mi tẹ wà yẹn. Mr. Ìṣọ̀lá, ẹ kó mi tẹ wà yẹn. Network yín yẹn ò da. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ gbóhùn sókè lórí fóònù.
Ṣé ń gbọ́ mi?
Yorùbá wòye.
Ẹ ní sùúrù lórí fóònù. Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, Mr. Ìṣọ̀lá. Bàbá mi lórí fóònù, máa pè yín padà.
Wọ́n sọ fún wa pé wọn ò lè pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Wọ́n ní wọn ò lè wọlé Yorùbá.
Ohun tí ń ṣẹlẹ̀ yìí, ọjọ́ kìíní àná, wọ́n wọ ṣọ́ọ̀ṣì, wọ́n pa àwọn èèyàn. Àwọn ìjọba wọn ò rí nǹkan kan ṣe sí o.
A dẹ̀ pariwo.
Ọ̀rọ̀ yẹn sì die down. Gbogbo àwọn tó panu ṣọ́ọ̀ṣì dè ní ọ̀ sọ̀rọ̀ lé lórí. Àwọn tó kó lọ ọ̀ sọ̀rọ̀ lé lórí. Náà àwọn ọmọ ọlọ́mọ tó kó báyìí nísìn, kí náà ṣẹ̀dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn tó mọ̀, àwọn tó já àwọn ìjọba wa kọ̀ọ̀kan mọ̀ ń pa ẹ̀. Wọ́n mọ̀ ń pa ẹ̀. Security, bí nǹkan tí ẹ̀gbọ́n yìí sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí everybody ní security ara wa fúnra wa. Kọ́ dẹ̀ mọ àwọn tí wọ́n máa gbé security yẹn lé lọ́wọ́.
Sunday Igboho tó fún ní security, Tó fún ní security, ṣé wọ́n ti gbà kó ṣiṣẹ́?
Sunday Igboho. Wọ́n mú iṣẹ́.
Wọ́n gbà kó ṣiṣẹ́. Wọ́n fún security lórí ẹnu, lórí irọ́.
Lórí irọ́, yes. Bàbá Sunday Igboho kọ́ jẹ́ akíkanjú ẹyẹ kan tá a ní ilẹ̀ Yorùbá nìyẹn o. Kò ń ṣe àwọn aláfẹnujá o, afẹnujá bíi
Ẹ má fà ṣó ìjà, ẹ ti bẹ̀rẹ̀ o.
Ẹyọ kan tá a ní nìyẹn o. Ẹyọ kan tẹ́ pé kò kọ àyílà lọ́sàn-án, ẹyọ kan tá a ní nìyẹn. A lè sọ àwọn tó sọ pé ẹ àwọn tí fáwọn láṣẹ pé káwọn lọ jagun ní ilẹ̀ Boko Haram ni o. Táwọn á dẹ̀ máa pa kájà aṣọ kìnìún, wọ́n máa pa kájà sí gbogbo ayé ló máa rí yẹn. Ìyẹn kọ́ la fẹ́ jẹ. Ẹ wo iye ẹ̀mí tó ti fún ilẹ̀ Yorùbá.
Ultra.
Ẹ̀yin lè.
Ẹ̀mí tó ti sọnù sọ, ẹ má bínú. Ẹ wo iye ẹ̀mí tó ti sọnù ilẹ̀ Yorùbá, ẹ wo iye ẹ̀mí tó ti sọnù ilẹ̀ Haúsá. A ti mọ̀ pé ogun àwọn wá para wọn lé ayé wọn, àwọn lọ́dẹ̀ kóra dáradára wá bá wa. Wọ́n ti ń jagun nísìn, wọ́n ti ń para wọn nísìn, kò ń ṣèlú. Àgbà táwọn ìyá wa, àwọn àǹtí tèmi ti máa lọ ra kúkú ilẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ tí wọ́n ti wá dọ́dọ̀ tiwa náà nísìn náà, wọ́n ti wọ school méjì, wọ́n ti káwọn ọmọ.
Ẹ jẹ́rìí, kò kàn mí, kò kàn mí náà lójó dọ̀dọ̀ wa. Kò kàn mí, kò kàn mí ni. Tó ẹ kàn ti gbárùkù ti ọ̀rọ̀ yìí láti ilẹ̀ Haúsá. Mo ní brọ́dà mi kan tẹ́ pé àwọn Haúsá ilẹ̀ Haúsá tó jàjà ráyọ̀ ti ilẹ̀ Haúsá lọ́dún kan, wọ́n pa brọ́dà mi mọ́ àwọn tó pa. Ọmọ ẹ̀ wà lé, ọmọ ẹ̀ ti di géńdé, ó ti 120.
Ẹ hold on lórí fóònù, ẹ hold on níṣẹ́jú 2.
Ẹ̀gbọ́n mi ó ń sáré lọlé pé kó lọ rescue àwọn ọmọ. Ìjọba ò rí nǹkan kan ṣe sí o for how many years now? Ẹ wo ibi tó ti wá dé báyìí ní ìṣó ti ń kára ló ti kára oko. Ẹ tó dẹ̀ tún kù fún wa tó dúró tán, tó fi gbogbo àyà, tó fi gbogbo life ẹ̀.
Àdìsá ni. Àdìsá ni. Tinubu jọ.
Ó tún dúró tán fún wa. Ẹ tún ní báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Tinubu jọ. Tinubu jọ. Ẹ bá wa mix ẹ bá wa gbé sókè lórí fóònù.
Ẹ ló ṣe ń gbọ́ mi.
Bàbá wa tó wà lókè nìyẹn, wọ́n ń play music mi tẹ̀wọ́. Ẹ bá wa kó mi tí music wà ká má lọ gba copyright lórí YouTube. Ẹ bá wa gbé sókè lórí fóònù. Bàbá wa ṣàlejò ní lórí fóònù yìí, lórí show yìí nìsà.